Kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún yín. Mi wá ṣe show, mo kàn máa drop ẹ̀ ni. Number one, fún ìjọ birthday mi, 1 o'clock náà máa pín, náà máa ṣe give away, náà máa pín oúnjẹ yẹn fún 60 plus, 60 and above. Security máa wà 1 o'clock. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń bọ̀, ẹ múra bí ẹni pé ẹ múra, ẹ lọ bá mi ṣàjọyọ̀, nítorí wọ́n máa gé cake, wọ́n dẹ̀ máa serve light snack, wọ́n dẹ̀ máa pín oúnjẹ ní ọjọ́ birthday. Ibi tẹ́lẹ̀ tí máa gbóúnjẹ yẹn ní number 29 Sadiku Road, Ilasamaja, Agiri bus stop, Mushin. Ibi tẹ́ máa ti gbóúnjẹ yẹn ní number 29 Sadiku Road, Ilasamaja, Agiri bus stop, Mushin. 60 and above, security máa wà ń bẹ̀. Ẹ múra, ẹ má kàn múra bẹ́ẹ̀ ni pé ẹ kúrò nídìí ọjà, ẹ fẹ́ wá gbóúnjẹ, wọn ò ní jẹ́ kẹ́ wọlé. Ẹ̀yin ìyá mi, ẹ fẹ́ wá celebrate mi ni. Kọ́ndẹ̀ tó dẹ̀ máa mú, ẹ máa jẹ snacks, wọ́n máa fún yín ní light refreshment, ẹ dẹ̀ máa gé cake, ẹ dẹ̀ máa ṣàdúrà. Àdúrà yín ni mò ń fẹ́. Wọ́n dẹ̀ máa play orin ìyá rere tẹ́ máa jó sí. Ṣé wá rí ijọ́ birthday mi, òru ọ̀la, ẹni tó bá, àwọn mẹ́ta tó bá kọ́kọ́ pè mí, àwọn tí mo jẹ́ ambassador fún wọn ní ẹ̀bùn fún wọn. Àwọn mẹ́ta tó bá kọ́kọ́ pè mí, ẹni tó bá kọ́kọ́ pè mí á gba a plot of land níbi tí wọ́n ti ń tà ní 2.5 million. Ó máa gba free. Ẹni tó bá kọ́kọ́ pè mí láti kí mi. Family and friends, ẹ má pè mí o, ẹ jẹ́ káwọn ará àta kó jẹ àǹfààní wọ́n ṣẹ̀ gbé wá sí mi létí ni o. Family and friends, ẹ má pè mí, mo dá nọ́mbà yín mọ̀ o. Tó bá kọ́kọ́ pè mí láti congratulate mi á gba a plot of land ní Kétu Ẹ̀pẹ́, níbi tí wọ́n ti ń ta ilẹ̀ yẹn. Wọ́n ń ṣe promo sí ní 2.3, wọ́n máa bẹ̀rẹ̀ promo yẹn lọ́la. But ẹni tó bá kọ́kọ́ pè mí ní òru ọ̀la, first person tó bá kọ́kọ́ pè mí, màá note ẹ̀, ó máa gba a plot of land ní Ẹ̀pẹ́ Kétu tó worth 2.3 million. Second person tó bá pè mí á gba a plot of land free ní Mòwe tó worth 1.7 million àbí 1.5 million thereabout. Third person tó bá pè mí á gba ilẹ̀ free ní Honor Estate nìbàdàn tó worth 600,000. First person tó bá kọ́kọ́ pè mí tó wish mi ní happy birthday ní òru ọ̀la á gba ilẹ̀ 2.3 million ní Ẹ̀pẹ́ Kétu phase two. Second person á gba ilẹ̀ free, one plot ní Mòwe. Third person á gba ilẹ̀ free, 600,000 ní Ìbàdàn. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Spain, ẹ make sure pé ẹ pè ní, ẹ tó bá fẹ́ pè ní diaspora or anywhere, ẹ make sure pé ẹ pè ní right time o. Ṣe mọ̀ pé a ní time difference? Ẹ má lọ pè mí ní 11 tẹ́yìn ti wà ní 12 o. So nítorí pé nǹkan tó wà ń bẹ̀ tó wà attached, wọ́n máa wà strict pẹ̀lú ẹ̀. Mo kàn ní kí wá fún yín níròyìn yẹn ni. And ibi tẹ́ ti máa lọ gbóúnjẹ, ẹ̀yin 60 plus, ẹ má múra just pé ẹ kúrò nídìí ọjà, ẹ fẹ́ wá celebrate ni o. Ibi tẹ́ máa ti gbóúnjẹ ní 29 Sadiku Road, Ilasamaja, Agri bus stop, Mushin, ní 1 o'clock ní ọjọ́ Wednesday. And ẹ máa wá gbóúnjẹ birthday mi ni, ẹ má gbàgbé. And 60 and above, 60 and above, 60 and above. Ẹ káàsán, ó dàbọ̀.